Àgbàwẹ̀ àwa mú February jẹ. Nígbà tá a mú February jẹ báyìí, ó kàn dé March 1st, tá a wò wípé oṣù kan ti lọ lẹ́yìn tí Sílíkì kú. Sisi Quadri náà tún wá fò sánlẹ̀, ó wá kú nínú wa. Tá a bá wá fẹ́ pe Bọ́sẹ̀ Akínọlá, Sisi Quadri la máa lọ bá pé, "Sisi Quadri, dákun gbà wá, a fẹ́ pe Bọ́sẹ̀ Akínọlá." Bá a fẹ́ pe Dìgbòlùjà, Sisi Quadri la lọ bá. Bá a fẹ́ pe tẹ ẹ ẹ Ajàmbàdàn, bá a fẹ́ pe apá, bá a fẹ́ pe gbogbo àwọn Sisi Quadri la lọ bá. Gbogbo àwa Ìwó, ta ló kù tá a fẹ́ lọ bá? Wáídì Àríyọ̀, ó kú láàrin wa. Ìyábọ̀ Òkò, ó kú láàrin wa. Ẹ bá rántí Èkó, Mọ́fì Eégún Aláré, ó kú láàrin wa. Sisi Quadri tá a wá gbẹ̀mí dé, òun náà tún wá kú láàrin wa. Ẹ wá ní ká má immortalize ẹ, ẹ ní ká má dàrú ẹ. Ìdí rèé, àníyàn tá a ní rèé. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀, tí wọn ò bá mọ àníyàn tá a ní, ó ṣeé ṣe ká ní wọ́n mọ àníyàn tá a ní, ó ṣeé ṣe kí àwọn náà má sọ bẹ́ẹ̀. Kí Ọlọ́run kó mú àwọn àníyàn wa yẹn kó fi dá wa ní ẹjọ́. Ní àkótán, òun ni wípé bàbá wa Kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó, wọ́n sọ wípé àwọn wà pẹ̀lú wa, ṣùgbọ́n